Ó mà ṣe o, àrẹ̀mọ kábíyèsí kú sórílẹ̀‐èdè Italy. Ikú ti mú ọmọọba Anthony Adégòkè Aládésanmí tí í ṣe àkọ́bí kábíyèsí Ewì tìlú Adó-Èkìtì àná lọ. Àrẹ̀mọ ọba náà ti fàyè sílẹ̀, ó ti kí ayé pòdìgbò ṣe. Ìlú Florence lórílẹ̀‐èdè Italy ni ọkùnrin yìí ti jáde láyé. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí ẹgbẹ́ ọmọ Yorùbá lórílẹ̀‐èdè Italy YNCI lábẹ́ àkóso ààrẹ wọn Ọmọọba Kọ́láwọlé Ọládélé fi síta fáwọn oníròyìn, ó ní ẹni ọdún 79, 69, ní olóògbé yìí lásìkò tó fàyè sílẹ̀. Ọdún 1976 lọmọọba Aládésanmí rìnrìn àjò lọ sórílẹ̀‐èdè Italy níbi tó ti kàwé yege gẹ́gẹ́ bí onímọ̀ nípa ètò ọ̀gbìn nílẹ̀ olóoru, ìyẹn Directorate in Tropical Agriculture. Látìgbà náà ló sì ti ń gbé lórílẹ̀‐èdè Italy. Ọmọọba Aládésanmí jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn aṣáájú tí wọ́n dá ẹgbẹ́ ọmọ Yorùbá orílẹ̀‐èdè Italy sílẹ̀ ní ẹkùn Florence. Bákan náà ló ṣiṣẹ́ takuntakun nínú ìdàgbàsókè ẹgbẹ́ náà gẹ́gẹ́ bí ẹ̀rí tí ààrẹ ẹgbẹ́ yìí ní ẹkùn Toscana, Ìyáàfin Olise, fìdí rẹ̀ múlẹ̀. Lọ́jọ́ Etí Friday ogúnjọ́ oṣù yìí ni wọn yóò sìnkú ọmọọba tó dolóògbé yìí nílùú Prato lórílẹ̀‐èdè Italy. Ìyàwó, ọmọ, ọmọ-ọmọ àti ẹbí ni àrẹ̀mọ ọba yìí fi sáyé lọ. Bákan náà ni àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá lórílẹ̀‐èdè Italy ń ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn ọ̀kan nínú àwọn aṣáájú wọn. Fẹ́mi Ìyàndá ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.